Happy Ramadan Kareem. Famous TV wish you many more. Please like, comment, and share in our YouTube. To subscribe to our channel, click Famous TV. Happy Ramadan Kareem.
البارزي شمس الهدى يا من بعلمه ارتدى وقيت من شر الردى ولبست في لفضل الردى.
Albarizi, Albarizi, kíkú dákun máa pa Albarizi.
أحياك ربي من على بنعمتي أجل الجدى بما جعلت كلما أورثت للدين فدا.
Albarizi, Albarizi, kíkú dákun máa pa Albarizi.
يا هادي من قد ضل إذ أنرت طرقا فادا صلي وسلم ربي للهادي البشير المقتدى.
Albarizi, Albarizi, kíkú dákun máa pa Albarizi.
محمد من كان للأكوان ترى سيدا والآل والصحاب ومن يليمهم شهداء.
Albarizi, Albarizi, kíkú dákun máa pa Albarizi.
Ikú dákun máa pa Albarizi.
Dákun máa pa Albarizi.
Kárùn dákun máa sàlìbárízì.
Kíkú dákun máa pa Albarizi.
الإلاف.
بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
اللهم صل على سيدنا محمد
الله عليه وسلم
وعلى آل سيدنا محمد
صلى الله عليه وسلم.
صلاة تنجينا بها من جميع الأحوال والآفات.
آمين.
وتقضي لنا بها جميع الحاجات.
آمين.
وتطهرنا بها من جميع السيئات.
آمين.
وترفعنا بها عندك أعلى الدرجات.
آمين.
وتبلغنا بها أقصى الغايات.
آمين.
من جميع الخيرات في الحياة وبعد الممات.
آمين.
آمين يا الله يا مجيب الدعوات.
آمين.
Láàyè tá a wà yìí,
حياكم الله.
Ọmọ onílé là wà.
حياكم الله.
Róòmù ni mo wà. Àti àgbàjì àtàbàǹdà wóró tó wọnú ara wọn ni. Wóró sí wóró ni.
أكرمكم الله.
Ibi Ọlọ́run bá sì ti tó sí, a sínú ẹni tí ó mọ fapá jánu pọ́lọ́ sí tó.
حياكم الله.
Ọlọ́run ò ṣe mistake. Ní tó bá sì ti ṣe, ó ti ṣe náà nù.
إن شاء الله.
Ntọ́lọ́run bá sì dàpọ̀, kò sẹ́nìkan tó lè gé ìdàpọ̀ mímọ́ láàyè yìí. Mo kí ìkàlẹ̀ yìí, mo kí àyè tá a wà yìí, mo kí inú ilé yìí.
حياكم الله.
Inú ilé ta wuyewuye ò stọ́ọ̀pù ń bẹ̀. Inú ilé ta bá rí kó sáílẹ̀ǹtì jù, olóríire bẹ́ẹ̀ tètè kú ni.
حياكم الله.
Adúpẹ́ pẹ́nu ilé yìí ò lajúlẹ̀ ká sì yọ plate number yín dànù.
الحمد لله.
Kọmíṣánná dà, ẹ jẹ́ ń jókòó. Yá abiyadal qalbi.
يا أبيض القلب لا تحزن إذا زيمو أن البياض بهذا العصر تجفيل.
Bàbá wa jọba.
والله آياته.
Ah, ah, ẹ bá ṣe àdámọ̀ láwùkọ́ rinlẹ̀ dáadáa.
أدام الله آياته.
Tó o bá ṣe dáadáa, ìjọba ayé rẹ ò ní lulẹ̀.
أدام الله حياته.
Wí sókè dáadáa.
أدام
Ọmọlẹ́yìn ó kú bí ó ṣe kọjá. Kí àwọn aṣáájú rẹ̀ tán kú ò fún ọ ní ọwọ́ rẹsẹ̀ tán yàgò fún ọ. Bàbá yàgò ni tó bá ló tì wọ́n dànù ẹjọ́ ní júrì ni o. Níta bá ti fi sí ọlá, ó máa pàdé ẹ̀ wájú.
يا أبيض القلب.
Agbo yóò ṣẹ́tù ẹ kábọ̀.
لا تحزن إذا زئموا.
Kí ni sago yìí?
أن البياض بهذا العصر تكفيل.
Gbogbo ẹni tí bá ń wáyè yìí lọ́dọọdún, àwọn ò máa gbà wọ́n lálejò ni. Ẹ̀yin elétò ẹ̀dá kan ṣiṣẹ́ yín, ẹ̀ka wá ń gé face cap lásán ẹ fi ń rojọ́ kí.
دع السواد الذي يغشى ضمائره.
Ee.
وعش نقيا فداك القال والكيل.
Bàbá wa lágbàjì, àwọn gbogbo wa tẹ̀ wá ta tẹ̀lé wáyè yìí.
الله حياته.
Abẹ́ kánópì yìí la wà.
أبيض القلب.
Kí àwọn tó ṣáájú rẹ̀ tá sì bọ̀nà jẹ́ dì ọ́. Bẹ́ẹ̀ bá dí pọ́tò tẹ bá wájú ni àwa náà kò sí.
يا أبيض القلب.
Dèdè ewu tẹ́ ti pàdé tẹ̀lé tún stay strong. Ah, tó bá pàdé odidi ìlú mi yóò dàhóró.
يا أبيض القلب.
Fíìmù ètò láyé oní ẹni wáyé wá sí nǹkan. Ojoojúmọ́ la máa wo fíìmù tuntun bẹ́ẹ̀. Sísì ayé yóò lè tán torí ẹ̀yin náà dákẹ́ nú ayé.
لا تحزن إذا زعموا.
Mo ń wojú yín yẹn, mo rí pé ń sunkún àìríbi oorun sùn. Kò sóorun bẹ́ẹ̀ sùn gan, ẹ lè complete fíìmù tẹ̀sẹ̀ kù láyé ni.
أن البياض بهذا العصر تجفيل.
Bàbá yìn yín ká gbé wọ̀ yín fún yín, àjọ ọ̀hún àjọ ọ̀hún. Gbàgbé pé wọ́n pọ̀ nítorí bàbá rẹ, gbogbo èèyàn kọ́ bàbá rẹ kọ́ ń kéwú.
الله.
Ọ̀dọ́ gbogbo èèyàn kọ́ ń dáadáa bàbá rẹ dé. Àwọn nǹkan tí bàbá rẹ ṣe dáadáa fún, eré ibú ló kọ fáwọn ẹlòmíì. Nítorí kọ náà ìfẹ́ nìkan síìsì ni. Ìwọ wo bí kò kọjú sí kíbla, ó ti kọ̀yìn sí nǹkan mi. Ibi tó kọ̀yìn sí òun náà wọ́n ń ṣe nǹkan mẹ́.
أبيض القلب.
Kọmíṣánná, nígbà tágbó yóò ṣẹ́tù, ntí ó sì bá ọmọ yín yìí tẹ̀yìn náà ń ṣe.
لا.
Ṣé ń bọ̀ ṣé tọ̀gá yín lẹ̀ ń ṣe? Àní ẹ dákẹ́. Àṣẹ́sì kúnlẹ̀ o.
يا أبيض القلب.
Bàbá wa ìjọba.
الله حياته.
Ibi ó dáa nínú ọ̀rọ̀ yìí kò ní bàjẹ́.
آمين.
Bàbá ẹ̀ ṣe pẹ́ jù báyìí lọ.
آمين.
Kéèyàn tó fèsì yín kó bàbá tó wà lẹ́yìn yìí náà. Ibi àwọn bá ń rúyàn dé, ákàfà àwọn aṣáájú ṣe finishing. Àfi gbẹ́fẹ́ fún wọn pẹ́ kan hẹ́ndì ẹ̀. Kì í ṣe páàlì ẹ̀rùn tán yányán náà. Kíṣkì.
أبيض القلب.
Ah! Inú ilé tá a wà yìí, mo bá yín, mo kí yín kú oríire.
الحمد لله.
Kò sínú ilé tí ò ní asásí o. Ẹ gbàgbé o. Kò sínú ilé tí ò ní o tẹ̀ tó lọ rí tá a wà yìí. Wọ́n yìí pẹ́ tẹ́sítì àṣàṣì lára yẹn. Kì í ṣe pé ó ṣẹ̀ ọ́ náà kò ta lù ọ́ o. Mọ́tò tí ò kọlù yẹn wọ́n lè kọlù. Ó bá tèèyàn jẹ́ kò ní ọmọ náwó bàjẹ́ sí ọ. Inú ilé ta wá rí gbéńgbé rí báyìí. Ha! Mo bá nu lẹ́yìn dúpẹ́ o.
الحمد لله.
Ohun ọ̀tán nu lẹ́yìn, ariwo ọ̀tán bẹ̀. Kí ló rí?
أبيض القلب لا تحزن إذا زعموا أن البياض بهذا العصر تجفيل.
Ee. Sheikh Ahmed Kishki.
دع السواد الذي يغشى ضمائره.
صاحب البحر البحر أم تقول صاحب البحر كيش يعيش كيش تعيش.
دع السواد الذي يغشى ضمائره.
Ah ah, tó fi mú Kishki jáde tán yányá báyìí. Bágbó yóò bá balẹ̀ bí sẹ́ máa kí àwọn èèyàn lọ́nu.
دع السواد الذي يغشى
Wọ́n ìṣìnàkíyàn.
وعش نقيا فداك القال والكيل.
Kọmíṣánná dà.
أبيض القلب.
Ee.
لا تحزن إذا زعموا أن البياض بهذا العشر تكفيل.
Wọ́n ìṣìnàkíyàn.
دع السواد الذي يغشى ضمائره.
Ó ń balance bọ̀.
وعش نقيا فداك القال والكيل.
Ee.
أبيض القلب.
La tahzan.
إذا زعموا أن البياض بهذا العشر تكفيل.
Anna sawada. Da'i sawada alladhi.
يغشى ضمائره.
Wa ìṣìnàkíyàn.
وعش نقيا فداك القال والكيل.
Ee.
أن البياض بهذا العصر تكفيل.
Kò ní bàjẹ́. Ee.
أن البياض بهذا العصر تكفيل. دع السواد الذي يغشى ضمائره. وعش نقيا فداك القال والكيل.
Ayé tá a wà yìí kò gbọ́dọ̀ má rí báyìí. Bàbá ti jòkó tán.
Bàbá ti jòkó tán.
Ó kú bí jòkó ṣe ní farabalẹ̀ báyìí. Bàbá yìí.
البياض بهذا العصر.
Ń bọ̀ ìfẹ́ àwọn ní fìlà kankan yà yìí. Kan dé fìlà kiri àkókò kì í. Ẹbí wọn lẹ̀ báyìí. Ẹ̀hẹ́n.
يا أبيض القلب.
Mo kí inú ilé yìí. Mo bá inú ilé yìí dúpẹ́.
يا أبيض القلب.
Ee.
لا تحزن إذا زعموا.
Ah! Ìyà tí ń jẹnu ilé mi báyìí, àwọn náà fà fúnra wọn.
لا تحزن إذا زعموا.
Yóò ní bẹ́ẹ̀ ṣe bá wa sọ̀rọ̀. Mo kí inú ilé yìí o.
أبيض القلب.
Mágàjí kí ló kọ rẹ Àfọ̀njá kí ló tí ò rẹ́ nìkan kan produce. Gbogbo ológo inú ilé yìí lẹ ti fi dájọ́, ìyà ó jẹ yín débi generation keje. Bó nínú ilé yìí ṣe fẹ́ gbéra báyìí. Ọmọ kan náà lọ́lọ́run máa fi ń polówó inú ilé. Ọlọ́run èpín slọ́ọ̀tì ń gbogbo gba gbogbo yín kò lè dáa fún yín bákan náà. Bí èbá sọ ló lò sí àní mọ iyì olówó. Òkùnkùn ló já mọ iyì mọ́lẹ̀. Àwọn tí ò dáa fún un, Ọlọ́run fi ń yí ọ ní pé ọgbọ́n rẹ kọ́ ló gbé ọ débi tí wọ́n náà dé yìí.
لا تحزن إذا زعموا.
Adúgbò o, tẹ́ ẹ̀ fìrà wọnú ilé yìí dájọ́ o. Àgbákò tínú ilé mi ń fèsì báyìí, wọ́n jí àánú Ọlọ́run jẹkújẹ ni o. Ọlọ́run náà wá ṣẹ́ẹ̀kì wọn bí tá à lérò. Bóò nínú ilé yìí ó ṣe máa kún báyìí. Bí ò bá sọ́mọ tá fi máa rántí bẹ̀, tá fi máa rántí rẹ̀ bẹ̀.
أن البياض بهذا العصير تكفيل.
Inú ilé tí ò ní plate number ó sọnù ládùúgbò. Sọnù ládùúgbò. Gbogbo ilé tí ò ní jàgà bá ń tá fi máa rántí ibẹ̀. Ó kú bá ṣe kì í mọ́nú ilé olóríire.
دع السواد.
Mo kí bàbá wa àgbáyà yìí, ṣé wọn náà tún jẹ kọmíṣánná ni? Àbí wàhálà yìí ṣe wá pọ̀ yà yín ni?
أن البياض بهذا العصير تكفيل.
Mo kí bàbá wa àgbà tán nínú ilé yìí.
الله حياته.
Àjọ tàná òun ló bí bẹ́nẹ́fìtì tèmi.
الله.
Iṣẹ́ mélòó ló ń ṣe tó fi ń káṣá òtù? Iṣẹ́ ẹ̀rọ kọ́ ní gbé káṣá òtù wá. Àwọn tó dájọ́ lánàá náà dúró jẹ́. Wàhálà wo làwọn ń ṣe mọ́? Akí bàbá àgbà Alhaji wa Búsàrí akíyín.
أن البياض.
Wọ́n ti jí wọn báyìí láti kìí àwọn pé Tún wo owó àwọn àrọ́mọdọ́mọ rẹ tó filẹ̀ wọ àwọn ọmọ rẹ 40 years bá kí yẹn ti lọ láti 40 years báyìí, kí sísí fíìmù rẹ sì máa ẹ̀ dìdì sí.
Allah.
Àníyàn ni o, àníyàn ni o. Bá a ṣàdúà fún wọn, bá a ṣàdúà fún wọn, àdúà ń jẹ́ tiwọn.
أن البياض
Ìbọ̀ ọlá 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 tiẹ̀ náà dákun, àtẹ̀ní ni o ti bẹ̀rẹ̀ rẹ o. Fíìmù tọ́lá rẹ ó play, wọ́n náà ti mọ wò ó kalẹ̀ látẹ̀ní kó tó kú. Àtẹ̀ní náà lọ́pọ̀lọpọ̀ ti mọ̀ pé wò ní lọ́la tọ́lá ṣe ilẹ̀ rẹ̀ dà. Mo kí bàbá àgbà, mo kí àwọn ìyá dáadáa tí wọ́n dáṣẹ́ wọn nù. Àwa ṣe fìdáwù ya wa nígbà wo níyà yìí, alájà àwọn Aisha ìyá Gani, àwa ṣe fìdáwù wọn yà yìí, bó ṣe kún yánnayànna náà nì.
Allah.
Bó gbà bó gbà, ẹnìkan náà lọ́lọ́run fi polówó oríire rẹ. Ṣé ẹ rí ibi tọ́lọ́run sì ti máa ń fa ògo jáde, ibi títí máa ń fẹ́ yá yẹn wéèrè ni. Ọmọ àlẹ́ inú ilé ń gbà míì yóò sì ní láàárín ju gbogbo ẹ̀yin ọmọ ọkọ lọ, kò sì sí ní tẹ̀sẹ̀ sí.
Allah.
Ọlọ́run ló tó bẹ́ẹ̀, Ọlọ́run máa fi ń yé yín ni.
دع السواد الذي يغشى ضمائرهم.
Máa tún ṣe. Ah, ẹ dákun, ẹni tá ẹ gbé dìde wo ẹsẹ̀ yẹn díẹ̀, àmọ́ ẹ gbé fún wọn.
وعش وعش نقيا كالقال والكيل.
Ẹ̀hẹ́n. Ẹ bá wọn lò. Nítorí tó lọ́hùn, mo kí àwọn ìyá wa, àwọn ìyá wa tí wọ́n ti relé. Kò sí bí bàbá ṣe lè dáa tó, tó bá ti fẹ́ ìfẹ́kùfẹ́, ìfẹ́kùfẹ́ òun làwọn ọmọ rẹ̀ ó jọ. Mo kí àwọn ìyá wa tí wọ́n ti relé àtàwọn ìyá wa tí wọ́n ń bẹ lé. Allahu akbar.
Allahu akbar.
Ọmọ àwọn bàbá akájé, ìyá dáadáa, ó bá yín dúpẹ́ o. Ó bímọ púpọ̀, kò ní pé gbogbo wọn kí wọ́n yára. Ẹyọ kan náà lọ́lọ́run fi polówó gbogbo wọn gbà mí. Ìgbà mí Ọlọ́run sì pín gbogbo ẹ̀ papọ̀.
Allah.
Mo kí ìyá dáadáa, mo wá kí àwọn aṣáájú akájé náà. Ọ̀nà Ibrahim, àwọn ẹ̀gbọ́n gidi àwọn ní. Alhaji Rasheed, àwọn dáyé ṣáájú wọn o. Alhaji Tìjẹ́dá, Alhaji Tajudeen, àwọn náà ń kọ́ àwọn ẹ̀gbọ́n wọn nù. FT, Alhaji Fatai, àwọn ẹ̀gbọ́n wọn nù. Ọbẹ̀ Ọlọ́run ti wá fà. Gbogbo wọn ọ̀hún ìtí máa yà mí lẹ́nu bẹ̀ ni pé gbogbo wọn dùn ta káyé báyìí lọ́rùn ni. Ni pé àlóríire tó bá ṣe tiwa náà ni.
Allah.
Ọjọ́ erí ni wọ́n ń kà. Ọjọ́ erí tó ń kà gbogbo ìgbà náà ni òjò káwó.
Allah.
À ń lọ́jọ́ orí èsì nọ́mbà lásán ni. Wọ́n lè bí ọmọ àkókò lẹ́nìí káṣù kílẹ̀ àga fún ṣáájú rẹ̀. Ó tètè dóde kò ní àtọ̀ síwájú. Ó tún lè tètè débẹ̀ gan ká tún gbé ọ dìde fẹ́ni tó pẹ́ dé. Báyé ṣe rí nu kóòdì ayé ni kò sì sí ní tó bọ́lọ̀ ń fà. Ọlọ́run ló dáyé yìí, òun ní sì ń tó bó ṣe wù ú.
Allah.
Inú mi dùn pé ẹgbà oore tẹ̀yìn náà ti dé, kò sì ní lulẹ̀.
Àmín. دع السواد الذي يغشى ضمائرهم.
Ráìdúdà ẹ máa bọ̀. Kò sí táwọn sọ láàyè yìí. Akájé ni èmi ò mọ tọ́nà ọ̀bùn fún tálíkì àmì èdè ni. Kọ́dà lálìjẹ́ náà àjọ wọlé ni mo ti búùkù fúláìtì tiẹ̀. Gbàgbé mọ irú àwọn tó o bá ń bá ṣe kó tó dáa fún ọ. Mọ irú dèdí ẹni tó dáyè rẹ tọ́lọ̀ fi change story rẹ. Níbí yìí ìgbà kan ní máa sọ̀rọ̀ lábẹ́lábẹ́ ká má bàa pa ọ́. Á ṣe é hàn, á sì jọ fi wèrè pọ́ọ̀tì ẹ̀. Kí ni ṣe pamọ́pamọ́? Bí n bá ṣe pamọ́pamọ́ náà, wọ́n á pè fíìmù yẹn fún yín lójú oorun náà. Bó jẹ̀yẹ̀ láyé wà jẹ lójú oorun, méjèèjì làwọn ti dúró dè yìí.
دع السواد.
Ìbọ̀ ìbọ̀ ibi tí mútímútí wà, ibi tí gáràtà wà. Akájẹ ó mú mútímútí ó fẹ́ kú, òun àti jẹ́ńkí rẹ̀ o. Ìbọ̀ glory ẹ̀ nínú wọn wò ó gbàgbé sórí àná. Bàbá sùn lójú oorun ká sùn rọra. A tún fojú ẹgbẹ́ kalẹ̀ báyìí pé òkè ẹ tún lè dé ìgádà dé. Wàhálà tí bá ń bẹ́ ń bi ọlá ó pè mí ju wàhálà tí ń bẹ́ ń bi òsì lọ o.
Èmi ti palẹ̀ mọ́ wàhálà wọn o. Níbi tá a jọ ń bá a lọ yìí. Torí bí nǹkan kan bá solú ẹ̀yìn náà, ayé ò rí ìrì pé wọ́n fi wá ka káùntì ni. Mo dẹ̀ ti dúró. Ẹni tó bá ní kí n má sáyé yìí rọrùn, màá já tíkẹ́ẹ̀tì fún láti kìá mọ́.
Yakumullah.
Àwọn kan bẹ má déédéé fọmíṣà tó gbé àwọn èèyàn sí. Ó kẹlẹ̀ máa wò ó pé ẹ́ńjìnì ti ń sọ̀rọ̀ ìbọ́dí lòún wò ló fi sórí wú o. Máa rú àwùjọ bó ṣe wà ń lọ, yóò ha mọ́tò rẹ wò, ń gbé bọ́mbà ń lọ lẹ́nu.
Yakumullah.
Ẹ kàn ń wò báyìí ni o. Ẹ kàn ń wò báyìí ni o. Kò bérédé o. Kò sì lè bérédé fún wọn náà o. Sórí ayé yìí ti fúlù gan-an. Ẹni tó bá rí kó gbọ́ra rẹ̀ tó jókòó sí àga tí ń lè dìde tó gbogbo gbà yẹ̀gà rẹ̀ lé kò nídìí ẹ̀nu. Níbi tá a bá yé dé yìí, ẹni tó ń ríràwọ̀ mọ́ gangan gan kò ríràwọ̀ rẹ̀ ló gan mọ́. Ọmọ tí wọ́n lérò pé yóò já kankan, ó gbẹ̀kúlé jáde ni.
Allah.
Loyalty òun ló pè fún yìí. Ah, tí n bá mọ nǹkan mi, ah, kọmíṣánná ní àníyàn.
Allah.
Àìmọye àwọn tó tírèènì tó ti dáa fún ṣáájú rẹ̀. Nígbà tó lọ́wọ́ ti gbé kọ́ọ̀lù tiẹ̀ rárá. Àìmọye ìgbà tájọ pé dọ̀kunu jẹ ládéwọlé. Jẹ́ kí wọ́n ń nu yí wọ́n mọ rùdí sókè báyìí ni bàbá bá ṣe mọ tí lọ́nu o. Jíìpù white dé nísìnyí wọ́n fẹ́ sinwi. Ó má gbà tá ń láàgùn mú ọdọ̀bù.
Akbar.
Tá a lè wáìn ọ̀bù. Gbogbo owó tó o bá ti láníyàn dáadáa, táníyàn rẹ̀ ò da, ilẹ̀ ńlẹ̀ ló máa gbé o. Àwọn aṣáájú rẹ̀ ò ní kúrò lọ́nà fún ọ, tó wọ́n mọ̀ pé tó bá dókè, àwọn náà ló padà jẹjú. Lóòfin ní kúrò ńlẹ̀lẹ̀. Ẹ̀wọ̀n tó gbé ànábì Ádámọ̀ sọ̀kalẹ̀ látòkè.
Alayhi salatu wassalam.
Ah, ànábì Ádámọ̀ má bínú o, ànábì Ádámọ̀ ò lóyà ni ló fi jábọ́ látòkè. Aṣọ eléyìí wá sí ni. Gbogbo fíìmù tó bá ṣẹlẹ̀ sọ́mọlá kejì rẹ̀, ó jẹ́ fíìmù ẹkún ni, wá sí ni kó máa jẹ́ fún wọn. Gbogbo àdáhùn tó wá sì ṣẹlẹ̀ nínú ayé yìí, ó wá promote àwọn kan ni. Bí ẹ bá sọ́lá ànábì Ádámọ̀, èṣù òní mísà.
Salatu wassalam. La'natullahi alayhi.
Bí ẹ bá sọ́lá coronavirus, face mask ò ní dísà. Àbí gbogbo àdáhùn tó bá dá yóò wá promote àwọn kan ni. Cashless policy yóò wá promote àwọn POS ni. Bàtà wa ayé ìṣerí nù. Anabi Adama aleyhi salatu wa salam, kò sí tó jẹ́ máa sọ fún wa ní pé loyalty pays. Keep on being loyal. Gbogbo ẹ̀ náà kọ́ ló ṣe fẹ́ rí búṣe o. Gbogbo ẹ̀ náà kọ́ ni àmẹ̀bọ̀mù. Wà bó o bá lágbára tó fi live in the zoo mọ́ wọ́ bẹ́ẹ̀ o. Àwọn náà tó ń wọ̀ yìí náà, ó lè rí wá nu jacuzzi. Jacuzzi tá à ń gbéhùn náà, we live in the zoo.
دع السواد الذي يغشى ضمائره.
Àwọn loyalty nítorí Ọlọ́run. Tó bá ti já sí pé àwọn tó kọ́kọ́ sí ọ ní oore lóore ń fasẹ̀, àwọn náà ò ní tó kó lẹ́lẹ́ o. Ẹ wọ àwọn màláíkà, kí ló fà tá àwọn màláíkà fi ń bẹ lókè dì sí tí wọ́n fi jábọ́? Ọlọ́run rí i pé wọ́n lóyà sóhun ni. Gbogbo eré ibú tọ́lọ̀ ni a máa ṣe, òun làwọn fi ń ṣe ṣàwámà. À ń fàgbákò sayọ̀ọ́yọ̀, à ń tàkìtì fo kànga. Ìtọ́lọ̀ fi tàfi dé rò lẹ́lẹ́nu. Ẹ wo bí tọ́lọ̀ wá kí àwọn màláíkà sí táńtó wọn. Gbogbo iṣẹ́ tọ́lọ̀ lè dá ṣe fúnra rẹ̀, ó wá create job opportunity. Jìbìrìlù fa ni wọ́n á sáà nẹ́bì. Ọ̀rọ̀ wo lọ́lọ́ fẹ́ bá nẹ́bì sọ tí ò lè lọ bá fún rẹ̀? Mìkáílù ó ní kóun mọ rọ̀jò, sọ́lá òun ní kápá àti rọ̀jò. Ìsìráfílù ó ní kóun máa fọ́ fèrè, sọ́lá òun ní kápá àti pa gbogbo ayé rẹ̀ lẹ̀kan náà. Àsàrẹ́lù ó ní kóun máa pààyàn, bọ́lá ń bá mí tó ní mut ní sí gbogbo ayé yóò sì shut off.
Allah.
Àmọ́ create job opportunity nítorí pé àwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀ wọ àwọn tó dá wọn lóyà sí. Gbogbo ẹ̀yà aṣáájú tẹ̀ ń bẹ wájú, gbogbo àwọn ọmọ tó bá lóyà sí yẹn fà wọ́n gùnkè o. Bàbá ń dá aṣọ gbogbo ògbà tí wọ́n rí nǹkan jẹ lábẹ́ rẹ̀, àwọn náà ni wọ́n tà ọ́ pọ̀, wọ́n tà ọ́ pọ̀ ń tọ̀ fáwọn ọ̀tá.
Allah.
Bí èrè tó ń rán kí ló ti rí jẹ lára ẹ, òun ló sì ń rán sólósó. Ó mọ iye owó tó ń fún.
Òun sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Òun kàn fẹsẹ̀ gbálẹ̀ tí òun wá tiẹ̀ fún tó bá sún dáàrí kan, òun yóò ta fún àkínápà. Kọ́dà kò ní kí ẹ. Loyalty ló pè yí o.
Alhamdulillah.
Loyalty ni o, tójú àtẹ̀yìn. Nínú àwọn tí ó pàṣẹ ìlú ìlàkájẹ́ wa o.
Àmín.
Àti sílé o, gbàgbé o. Kìí ṣe irú àwa yìí ló gbádàwó rẹ wá, táwọn gbádàwó rẹ wá bá tà níbọ̀ ẹ̀dí tiẹ̀. Àkọ́dà ń tọ́lọ́wọ̀n bò bá fẹ́ ṣe, á tó sí Ọlọ́run yóò sì ṣe fún ọ. Ìwọ ò ní ọtí àyàn Ọlọ́run lọ́wọ́ ni. So òbí nǹkan àdádì wa ti lọ ni. Àwọn sì kú pọ́jẹ́tì tán ṣe kù, wọ́n ní káwọn máa bá ń sọ. Bó bá fẹ́ mọ̀ pé sì ń fẹ́lẹ̀, ìwọ fi lọ kú lọ lọ wá wò, kó bá ní mú lọ́lé àgbákò.
وعش نقيا فداك
Wọ́n ti sọ mí lẹ́nu gan-an, kọ́dà wọ́n sọ lórí bù lẹ́nu pé ha kíní kan ẹ ọlọ́yà báyìí sí iná sáà ní àwọn alámọ́wọ́ ara wa mú un. Èmi ò ní rákájé nísìkí ńlá ń bí mi, gbogbo bó ṣe ń lọ là mọ̀. Ayé yìí pákéjì ni, Ọlọ́run kan pákéjì ayé yìí la fi lè gbé bẹ́ẹ̀. Kó tó dáa fún ọ, ìyẹn bá pákéjì oore kí yẹn tó dókè ni. Bó o bá ní pákéjì àṣírí rẹ̀ ò ní pẹ́ tú. Ẹ má bọ̀.
حياكم الله.
Ẹ má bínú o. Sókòtò kàtẹ́ fẹ́ ṣe. Mo ti di ráìbù láàyè. Ẹ má bínú. Ẹ má bínú. Ṣé ẹ gbà bẹ́ẹ̀? Ẹ má bínú. Báyìí nísìnyí, anal bayad ayé kọmíṣánná wa a tí wọ́n ti lọ ni.
أن البياض بهذا الياسر تجفيل.
Ọ̀nàrẹ́bù Saifuddin, Ọlọ́run ní bá ń fi yín lẹ̀. Mo sì ní kútùbà Saifu kan tí mo fẹ́ ké fún yín o. Bẹ́ẹ̀ bá jókòó one minute. If you can wait for one minute, I hear English small small. If you can wait for one minute, I have one kutuba that includes Saifuddin. The kutuba that we used to do Jumang like this. Ya gara tallahi.
هلي عقد ما ربطوا وشتتي شمل أكوامي قد اختلطوا.
This is Saifullah. Just leave it, just leave it. It's not about money. I mean, money dey my account. Just leave that. Saifullah.
الله
Ẹ lọ́wọ́ mi gbé yẹn là ń ṣe báyìí nísìnyí. Kí lọ́wọ́ tó ṣe báyìí nígbà tí ẹ sọ lákàndùn ni? A ní o sọ báyìí, Ada Saifullah. Saifullahi yaqta'uhum. Idà Ọlọ́run yaqta'uhum. It will be burying your enemy. Burying them into pieces.
الله أكبر. سيف الله يقطعهم.
Èbó ìjọba mo lò. This is what is called code mixing. This is Saifullah, the sword of God. Yaqta'uhum. It will be burying your enemy one by one. Tí wọn náà bá fẹ́ jó bẹ́ẹ̀ báwọn sọ wọ́n báyìí. Kò wá kí mi Allahu Akbar.
الله أكبر.
Ọ̀kadà kúta bí ọlá ṣe wọ́n bẹ̀. Eléyìí ṣe fúkàrẹ́ ìbò ó yà sí Allahu Akbar lẹ́ẹ̀kan sí kọ́mílẹ̀.
الله أكبر.
Allahu Akbar lẹ́ẹ̀kẹta yìí, ó wá ṣe báyìí. Allahu Akbar.
الله أكبر. سيف الله يقطعهم.
Mọ̀lánà Ahmad Kishki.
الله آياته.
Bàbá Ọlọ́run ní bá ń fi yín lẹ̀.
آمين.
Ẹ̀yin lẹ́sẹ̀ wá sí fún wa nísìn. Akájẹ́ máa yẹ ṣé bá ti sọ̀rọ̀ náà ni.